Ah, yóò lé díẹ̀ o.
Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Àwọn àgbà ní tọ́rọ̀ bá sọnù báyìí, òwe là fi ń wá. Ìdí tá a ṣe gbé parí òwe yìí kalẹ̀, ẹnikẹ́ni tó bá ti gba òwe Ìyálóde Àríyá, 2,000 náírà ló wà fún wọn. Bákan náà ní iléeṣẹ́ AB West Scent wá fún wa ní àwọn olódìdún ara láti máa fún ẹnikẹ́ni tó bá ti gba òwe Ìyálóde Àríyá. Ìyẹn túmọ̀ sí pé tó bá ti gba 2,000 náírà, wọ́n tún máa gba àwọn perfume oil yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa bá mi kálọ kálọ òbí alóòótọ́ náwọn èèyàn lè parí òwe Ìyálóde Àríyá tí wọ́n sì gba 2,000 náírà. A kì í gbọ́ kíkú òjò, ẹ parí òwe.
Má dàgbà gbàrú.
Bí ọwọ́ kò bá ká ìtì igi, ẹ parí ẹ̀.
Yóò kági osè.
Ẹ bá mi parí òwe yìí: ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n.
Afẹ́fẹ́ ló ń gbé lọ. Iléeṣẹ́ AB West, ẹ ṣé o, tuntun yóò máa ròkè o.
Ẹranko tó bá ṣiyèméjì, ẹ bá ń parí òwe.
Pípa là á pa.
Bá a bá pa igba obì fóòṣà, ẹ parí òwe.
Wọn mọ yún o.
Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fádìẹ, ẹ parí òwe.
Ènìyàn jẹun kù fọ́mọ mi.
Ẹranko tó bá ṣiyèméjì, ẹ bá ń parí òwe.
Ó ń lọ lọ́dẹ mọ̀ ń pa. Ẹ ṣé o, ẹ mọ̀ rí ṣe o.
Mélòó là á kà nínú eyín adípèlé, ẹ parí òwe.
Tinú ọrún tòde ẹ̀jọ.
A kì í gbọ́ kíkú òjò, ẹ parí òwe.
Ká domi àgbàdànù. A dúpẹ́ lọ́wọ́ yín o, ọwọ́ yín ó máa ròkè o.
Odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, ẹ parí òwe.
Ẹ bèrè omi.
A kì í gbọ́ kíkú òjò, ẹ parí òwe.
Ká domi àgbàdànù. Orí ẹ pé.
Ẹ bá ń parí òwe yìí: ọ̀bùn rí kú ọkọ tìrọ̀ mọ́.
Èmi ò mọ̀.
Aṣọ tálejò wọ̀ tó ń gan pa, ẹ parí òwe.
Lónìí ilé bá wa máa yan ìfàǹdà ni.
Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fáwòkò, ẹ parí òwe.
Tirẹ̀ náà ó wà tirẹ̀ wo.
Odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, ẹ parí òwe.
Èmi ò mọ̀ o.
Tí a bá pa ìjì ran ìjì, ẹ parí òwe.
Ah, yóò lé díẹ̀ o.
Kárí ni lókè ká ṣàríyá, ẹ parí òwe.
Kí ó ní ó jẹ oúnjẹ lọ.
Ẹ gba 2,000, ẹ tún gba perfume oil.
Ẹ ṣé o.